Bẹ́ẹ̀nikẹ́ni báyìí lè kó sínú apá mi, wọ́n ṣe mọ́ọ̀lẹ́ ni. Tó o bá ilé ṣe pálapàla pẹ̀lú mi, kò sóúnjẹ fún ọ lálẹ́ òní nù o.
Ọlọ́run fi ọtí mi kí n lè máa jẹun lára rẹ ni.
Púpọ̀ náà tó ti ń lọ jẹun lójoojúmọ́, júwe ibẹ̀ fún mi.
Ẹgbẹ́ onímọ̀ọ́mọ́ín.
Bàjẹ́rẹ́ ní tiwa.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbajúmọ̀ onímọ̀ọ́mọ́ ọ̀dáná láàárọ̀ yìí?
Mọ́ínmọ́ín epo ẹ̀fọ́lẹ̀ tún kọ wò. Bábí yàrá yà yín dẹ́ padà wá.
Mo ní mímí ti domi gbóná sórí task force. Ẹ wò ó wẹ̀ látòrí délẹ̀.
Ṣé Fìjàbí nìwọ ni?
Fìjàbí ni mí, Fìjàbí gangan òun ni mí.
Tó yẹ kó ní gbogbo àdúgbò yìí, ẹ̀yin ni wọ́n mọ̀ ṣe ju gbogbo àdúgbò yìí.
Kí ló dé tí Rámọ́tà tèmi wà ná ọmọlé mọ́tà báyìí?
Tẹ́ ẹ bá fẹ́ kí ebi kó pa yín kú, ẹ bọ́ sórí ìlà, ó yá, ẹ bọ́ sórí ìlà.
Mọ́ínmọ́ín gbajúmọ̀ rèé, a ti gbé wá síwájú ilé yín o.
Mo wá gbẹnu amọ̀tàkì tí mi tó ń ṣe kùkùkù. Mú kí ni?
Ẹ gbádùn ojú wèrè, ọmọ akíní ẹ̀ gbọ́dọ̀ ṣojo, ẹ gbádùn ojú ẹ̀.
Ara mi ò, omi gbọ́dọ̀, yẹ, mo kú o.
Ká sọ́ọ̀fù ẹ o, èmi ò ṣeré ọ̀fọ̀ mi kúrò pé. Ọ̀dà ń bọ̀ jàmọ́, mò ń ṣe ni. Èmi sùúrù.
Arákùnrin tẹ̀mí jẹ́jẹ́ jàre yẹn.
Mò ń bọ̀.
Gbajúmọ̀ ẹlẹ́sàn bọ́ọ̀dẹ o.
Ẹ̀yin association ọlọ́ọ̀lẹ̀ òfò.
Ò lẹ́kọ̀ọ́ bó ti wù kó mọ.
Níyùn wa náà. Àṣọ olórí ọmọ àlẹ́ gbogbo yìí, ẹ̀yin olórí ibú dédé, ẹ̀yin association ọlọ́ọ̀lẹ̀ òfò, ọlọ́ọ̀lẹ̀ ẹ̀yà.